بسم الله الرحمن الرحيم. الحمد لله الحجة القاطعة والكلم النافسة، والصلاة والسلام على معلم الحق بالحق ودامج جيوش الأباطيل بصدق. أفضل الصلاة والسلام على من ساد الأنام وهدم الأصنام ووصل الأرحام وكشف الظلام ونفى الأوهام وأبقى الإسلام، وعلى آله الطيبين وأصحابه الطاهرين والتابع التابعين والأئمة الأربعة المجاهدين والعلماء العاملين ومقلدي تلك الجماعة إلى يوم الدين.
آمين. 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 آمين.
Ah, ọpẹ́ fún Olúwa.
Alhamdulillah.
Ọba ìlẹkíọlá, ọba tí ó ṣe pé òun náà ní dhil hujjatil qati'a, òun náà ló ní hujja Ọlọ́run yóò gé nǹkan kéwù ni, wal kalimi nafisa, ọ̀rọ̀ Ọlọ́run náà ló dùn jù, wassalatu wassalam, ìkẹ́ àtìgẹ̀ kó máa bá al-mu'lin alhaq bilhaq, ẹni tí kéde òdodo pẹ̀lú òdodo, wàdámẹ́kì jù yóò ṣe abatil bisidik, àwọn ọmọ ogun rọ àwọn ogun bàjẹ́ yóò sì gé. Anabi ni waqbil alhaq mimman jaa bihi sagira aw kabira qariba aw ba'idan habiba aw bagidan. Anabi ni máa gbọ́ òdodo lọ́rọ̀ gbogbo ẹni tó bá mú òdodo wa. Ọmọ èké ló mú òdodo wa ni, ọmọ torí kọjọ́ ọmọ èké, àgbàlagbà ni o gbà, ẹni tó súnmọ́ ni o, ẹni tó jìnnà sí ọ ni o, ọ̀rẹ́ rẹ ni o, ọ̀tá rẹ ni o, sódodo ló mú wa ságbà.
Allahu Akbar.
Wàrí dodo bọ́ọ̀tìlà, gbogbo rẹ ọ̀rọ̀ ẹ̀wù tí rọ́bà wà, dá irọ́ náà padà. Ọmọ èké ló gbé wa ni o, nǹkan sọ̀gíra aw kabira kọ̀ríba aw bàáyídán habiba aw bagidan, ọ̀rẹ́ rẹ ló gbé wa ni o, ọ̀tá rẹ ni o, ẹni tó jìnnà sí ọ ni, ẹni tó sọ tó a pẹ́rọ́ ló gbé wa, dá padà tó bá ti mà.
Masha Allah.
Olúwa, àwọn àfa àwọn méjèèjì tí ọ̀rọ̀ ta fẹ́ sọ̀rọ̀ wọn, Olúwa kó fún alálùbáríkà wọn.
Allah. Àmín.
Olúwa kó fún alálùbáríkà.
Àmín.
Àfa wa àgbà, bàbá bàbá wa làwa gbọ́dọ̀ pè wọ́n, Muhammad Kamaluddin Al-Adabi.
Radiyallahu ta'ala.
Bàbá bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori.
Radiyallahu ta'ala anhu.
Àwọn méjì yẹn ni a fẹ́ sọ̀rọ̀ wọn. Àwọn bàbá méjì, gbogbo ẹni tí kò bá máa fi àlùbáríkà wọn tọrọ, olórí ibú ni.
Allahu Akbar.
Èmi ò ní jíjọ́ kan ayé ìkí mọ́ ṣàdúrà fún àwọn méjèèjì.
Allahu Akbar.
Àmọ́ kò sí sẹ́tímẹ́ǹtì lérí pé ntàlájẹ́ àgbà òwí kí n lálàjẹ́ àgbà wí.
Bẹ́ẹ̀ni.
Ntí Sheikh Kama, ntí Sheikh Adamu òwí kí n ní Sheikh Adamu wí. Ọ̀rọ̀ kan ti ń jà lọ bẹ̀tí bí bàbá ti sọ ọ́ kọ́, èmi wà ń bẹ̀.
Masha Allah.
Wàláhi wal Qur'an al-azim, mo wà ń bẹ̀, mo drive àwọn yẹn lọ kọ́ bá ń plé ọ̀rọ̀ yẹn ná.
Lọ́rọ̀ tó bá dé, gbogbo àgbàlagbà á máa kú à ń kùtà lẹ́bi. Aláìsàn ní bínú wípé òfin ọmọ òun ìlú kùtà ìgbòho bẹ́ẹ̀ ọwọ́ bẹ́ẹ̀.
Tọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ tí bàbá sọ, mo wà ń bẹ̀ ní 1982.
Masha Allah.
Mo wà ní Markaz níjọ́ tí àlífà bàbá wa Sọfíyùlá Kamaludin, Sọfíyùdín Kamaludin.
Radiyallahu ta'ala anhu.
Njọ́ àti bàbá wa Sheikh Abdulrahman Salahuddin Ìlà Al-Murshid Al-Am li Jama'at Al-Ansar Al-Islam.
Rahimahullah.
Wallahi wal Qur'an al-azim, wà nù ọgbà Markaz níjọ́ tí wọ́n mú invitation wá fún Sheikh Adam.
Masha Allah.
Kọ́dà ìdára tí Sheikh Adam lò, yàrá karùn-ún òkè ni wọ́n tún ṣe fún wúlátà òjì lọ́dún náà tí wọ́n fi mú invitation náà wá.
Masha Allah.
Wallahi ta'ala, Ọlọ́run á tún fi mí ṣe kòńgẹ́.
Anakum.
Mo tún wá wà ń bẹ̀ àfàṣà tí ọ̀gbọ́.
Qawakumullah. Mo wà pẹ̀lú yín.
Níjọ́ tí àwọn bàbá tún wá ń ṣe wòlímà fún gbogbo àwọn ọmọ, mímà fi bàbá wa Ọláìwọlá, mímà fi bàbá wa Sultan Kamaludin, mímà fi àwọn àlífà, àwọn ùlàfà, àwọn bàbá wa tí wọ́n ṣèyàwó fún yẹn.
Allahu Akbar. Rahimahullah.
Mo díráìfù àwọn márùn lọ síbẹ̀ ńjọ́ náà lọ́hùn.
Masha Allah.
Mo dúró síbi tí spíkà wà, mo díráìfù bàbá mi Muhammadu Laminu ńlẹ̀ márùn lọ.
Rahimahullah.
Bàbá wa Isahaka Amúra.
Rahimahullah.
Bàbá wa Ali Tẹlẹfun.
Rahimahullah.
Alhaji Abdulrauf Owoya.
Rahimahullah.
Gbogbo wọn ti wà wájú Ọlọ́run.
Rahimahullah.
Mo já wọn níwájú iléeṣẹ́ Kamal báyìí, mo lọ páàkì sọmọdá.
Masha Allah.
Mo tún wá dé Markaz padà nítorí mo sáré wálé ni bàbá tún wá ní kí wọ́n play kẹsẹ̀tì yẹn nínú mọ́sálásí fún wa.
Masha Allah.
Wàlánàtúláhi alalkadibin wàràmàtúláhi alasọ Tó jẹ́ pé òótọ́ ni tí ń sọ yìí, bàbá ní kí wọ́n tún play rẹ̀.
Ala sadiqin.
Wọ́n tún pè rẹ̀ ọ̀rọ̀ tí bàbá sọ, bàbá là máa pìtà nábì náà, Aláàjì ò ní bínú wípé òde ọmọ àwọn ní ti ń pìtà àwọn.
Masha Allah.
Wọn ò lémi ọmọ rẹ̀, òde ọmọ àwọn ní ti ń pìtà, Aláàjì ò ní bínú kó de ọmọ àwọn ní ti ń pìtà àwọn ní ti ṣe Ádámù nínú.
Tó bá dé, gbogbo àgbàlagbà á máa kùtà, à ń kùtà nẹ́bí. Aláìjò ní bínú wípé òfin ọmọ òun ní kúkú kan ànẹ́bí. Aláìjò ní bínú wípé òfin ọmọ òun ní kúkú kan à ń kùtà nẹ́bí. Aláìjò ní bínú wípé òfin ọmọ òun ní kúkú kan òkú bẹ́ẹ̀ ọwọ́ bẹ́ẹ̀.
Ó tó báyìí.
Masha Allah.
Ntí mo fẹ́ fi rinlẹ̀ náà ni pé bàbá ní bàbá wa Shehu Kamali Dini ò ní bínú pé òde ọmọ àwọn ní ti ń pìtà àwọn ntí wọ́n wínú. Ẹ máa jẹ́ ká ṣe lápsù ìfẹ́ ó dára púpọ̀.
Masha Allah.
Ká má fìfẹ́ ẹnìkan kan nìkan lábùkù. Àní fìfẹ́ Shehu Kamal ká fi kan Shehu Adamu lábùkù.
Allah.
Àní fìfẹ́ Shehu Adamu pa àfẹ́ràn Shehu Adamu ká fi kan Shehu Kamal lábùkù.
Masha Allah.
Ọlọ́run kọ́ kẹ́ ìdálì máa ní gbọdọ̀ fún.
Àmín.
Ndali ma ni ọ Abdulkadiri afa kọ́símù, ẹ̀gbọ́n Professor Alilu nbẹ̀láyé nísìn.
Masha Allah.
Wọn ni aa ẹ lọ sàdúrà, ẹ mú tẹ̀síwá, ẹ máa ṣe àdúrà, ẹ máa kéyà sí báwọn afáàyín bí gbólóhùn aṣọ bá wà láàrin wọn kọ́ lọ́wọ́n parí ẹ̀.
Allah.
Ẹ̀yin lẹ́ kàgbákò bẹ́ẹ̀ bí erin méjì bá ń jà, kókó tí wọ́n tẹ̀ mọ́lẹ̀ ní ọ̀sàgbákò rẹ̀. Ẹ lọ bẹ́ẹ̀ láwọn kọ́ lọ́n kọ́ parí ẹ̀.
Allahu Akbar.
Wàláhi tàláhi, wọ́n ní Sheikh Adam oh Sheikh Kamaludin, wọ́n ní waliyullah Sheikh Adam waliyullah, kò kéré lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ọ̀rọ̀ yẹn ni èmi fẹ́ yẹn máa ìtìrọ́ọ̀fì bí anna asadal wa isin sabakul gayat wasọ ibul ayat fatikul lisan jeriul jinan. Ọmọ ya mi Abdulwasi Atayese, òun náà jìn sínú ọ̀fìn náà pẹ̀lú jẹ́wọ́ mi ní gbogbo ìgbà ipe ọmọ ìyá mi Abdulwasi Atayese sabakul gayat wasọ ibul ayat níbi wáàsí níbi ìmà.
Masha Allah. Masha Allah.
Fatikul lisan, ẹnu rẹ̀ dá, jẹ̀rí ulijinan, ọláyà. Àmọ́ ntí bàbá wí òun náà lẹ́gbọ́ yìí, òríjìnà kẹsàtì náà ń bẹ ní ọ̀dọ̀ mi, ń bẹ ní ọ̀dọ̀ mi. Mo gbọ̀dọ̀ bí tẹ́ ti ríra tí ò ní lábùsù kankan nínú, tí ò ní ha. Mo ní lọ́dọ̀.
Masha Allah.
Mo fún gbogbo èèyàn, mo mú lọ Saudi, mo gbọ́ ní Damarat ní sọ́kìrì lè jẹ́síra, wallahi wal Qur'an, Idamarat. Mo wá gbọ́ ní Idamarat pẹ̀lú fámìlì mi ní Raibax. Àfa wa mudiru wa nílé kéwù Sheikh Abdulrahim, àfa wa Káyọ̀dé Mustapha Amin, Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́.
Àmín.
Àwọn náà ní kẹsẹ̀tì náà lọ́dọ̀.
Allahu Akbar.
Àjọ tó máa gbọ́ pẹ̀lú Idris Madele, ìmáàmù Idris Madele, ìmáàmù bunu imam Idris Madele, Alhaji Kẹ́hìndé Madele, àtúnjọ máa gbọ́. Alhaji ò ní bínú wípé ìǹpàtàn òun ló de ọmọ àwọn. Alhaji ò ní bínú pé ìǹpàtàn.
Tó bá dé, gbogbo àgbàlagbà á máa kùtà, à ń kùtà nẹ́bí. Aláìjò ní bínú wípé òfin ọmọ òun ní kúkú kan òkú bẹ́ẹ̀ ọwọ́ bẹ́ẹ̀.
Ọwọ́ abẹ́ẹ̀nù tí wọ́n ń wí nù. Ẹ má wàá fi pé ẹ fi láti tàbùkù ẹnìkan, bàbá yóò ṣe tàbùkù o. Ọ̀rọ̀ tèmi nìyẹn. Sheikh Kamaludin.
Radiyallahu ta'ala.
Ẹ wo ohun tí Sheikh Adam sọ, gbogbo ẹni tí ń bá tún bú Sheikh Kamal nínú ọmọ Markaz abọ́mọdé kéwùmí ọmọ Markaz privately, ó fẹ́ bà sí ara rẹ̀ jẹ́. Kì í ṣe Sheikh Adam ló fẹ́ bàjẹ́.
Anakum.
Torí Sheikh Adam sọ̀rọ̀ kọ́dà ńgbà tẹ́lómi tún fẹ́ bèèbú ó ní ṣé Adam kò pè wọ́n ní ojú bá tún zaman, kí ló lè ń bì yìí o?
Anakum.
Sheikh Adam ní lizalika lakọ́bahu Ibrahim Dindi bí àjúbàtì zaman.
Allahu.
Lizalika lakọ́bahu Ibrahim Dindi.
Masha Allah.
Ń bẹ́nu lamhatu bi lórí ó kọ́tọ́ dáa ni.
Allah.
Àjúbàtú zaman, bàbá tó tu fún wa, bàbá lẹni tẹ́ mọ̀ ń jáde lára rẹ̀.
Allahu.
Ìsàn ẹ wá wo ń tẹ́ sọ nípa onínabaga Muhammadu Kamalu Dini fil ulumi al-arabiyya hatta adhasha jami'a ma'azirihi wa rusiqa al-fasaha fil was wal muhadara hatta ajaza man qablahu wa at'aba man ba'dahu wa baqiya fi asa al-maidan nawa rubu' al-qarn min az-zaman lam ينازعه واحد ولا اثنان بل صار مثلا يتسى به ولم يبق من معاصره ما لم يتأثر به أو لم يقتبس من أساليبه. Ó ẹ wò, bàbá tó sọ̀rọ̀.
Masha Allah.
Bàbá wa ní wàláwù talamis, Kullu wahidi minhum nahrir fadilun adibun jama'u bayna saqafatayni al-arabiyya wal-injiliziyya wa balagu mustawa al-jami'i ma adami dukhulihi al-jami'a bal iqtasaru ala shay'ihi kamalidin inna hadha la shay'un ujab wa man shabba ala shay'in shaba alayhi. Allahu akbar.
Allahu akbar.
Bàbá sọ̀rọ̀ bàbá wa Alhaji àgbà, wọ́n tún sọ̀rọ̀ àwọn àáfàá wa tí wọ́n tún jọ máa kéwu wọn.
Masha Allah.
Ẹ wo nǹkan.
Allahu akbar.
A lè ba sí àwọn bàbá yìí jẹ́, ẹ má jẹ́ ẹni tí ń bá ń fẹnu gún wọn tara rẹ̀ ní bàjẹ́.
Allahu akbar.
Olúwa kó kẹ́ bàbá wa Sheikh Muhammad Kamaluddin.
Allah. Àmín.
Bàbá wa la Adam Abdullahi ala lórí tó kọ gbogbo ẹ̀ náà, Ọlọ́run kó kẹ́ wọn.
Àmín.
Sheikh Kamali náà tún sọ ọ̀rọ̀ olótún jùlọ àpọ́nlé òun ọlábùrò mi làlájì Adam.
Masha Allah.
Wàláhi wal Qur'an al-azim. Kìí ṣe pé n tí fi ń búra báyìí, ọ̀rọ̀ tó bá dání lójú ni. Mo wà ní Markaz Àfàsàùtì ní ọdún tí Sheikh Kamali wá, wàláhi tàlá ìsúnmọ́bìlá ilẹ̀ n tí n bá máa yín ní mà.
Anakumullah.
Sheikh Kamali wá ní ọmọ ìyáàlì mi pẹ̀lú Sheikh Adam.
Allahu akbar.
Wàláhi tàláhi, wàláhi tàláhi, wàláhi tàláhi.
Allah.
Tí wọn bá wí bẹ́ẹ̀, ń pàdé pẹ̀lú wọn, wọn ó sì sọ pé ń wí báyìí. Àwọn tó a gbẹ́ wí bẹ́ẹ̀, ń máa kí n tọ́jú wọn máa pé barakallahu fik ni wọ́n máa wí. Sheikh Kamali ní ọmọ ìyáàlì mi pẹ̀lú Sheikh Adam, kìí ṣe alimuslimu ahu muslimu ní wí o, èyí wọn náà wà ń bẹ̀ o, àmọ́ ọmọ ìyá ni wọn. Mo fi ní kí Sheikh Adam wá dúró sẹ́gbẹ̀ẹ́ mi kí n tó sọ̀rọ̀. Wọn wá gbá Sheikh Adam lọ́wọ́ mú báyìí.
Allah.
Àbá Adam wọ̀ wá, wọ́n ní hadha akhi, hadha akhi, qad manna Allahu alayna, wallahi ta'ala akhi.
Allahu akbar.
Sẹ́gẹ́tì kí gbogbo eléyìí la yankusu min fadli Sheikh Kamaludin wala yankusu min fadli Sheikh Adam.
Anakumullah. Allah.
Ntún lékún ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ntí wọ́n bá sọ tá a bá gbọ́ dáadáa, ẹ̀dá kẹjá máa gbọ́.
Masha Allah.
Ntí wọ́n wí nù. Adam tó máa ń pè Aláàjì òní a máa pàtà nẹ́bí náà, Aláàjì òní bínú pé lóde ọmọ àwọn ní ti ń pàtà àwọn bá ń tún play.
Lọ́rọ̀ tó bá dé, gbogbo àgbàlagbà á máa kùtà à ń kùtà nẹ́bí. Aláìjò ní bínú wípé òun ọmọ òun ní kúkú kan òkú bẹ́ẹ̀ wá wá bẹ́ẹ̀.
Tọ́ bó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run kọ́mọ́sà kẹ́ Sheikh Adam Abdullahi Al-Ilory.
Àmín.
Ọlọ́run kó kẹ́ Sheikh Kamaludin.
Àmín ya.
Ọlọ́run kó kẹ́ àfa àgbà ó àfa sọ̀tì.
Anakumullah. Mo wà pẹ̀lú yín.
Mo ní ìfẹ́ kíkiní yìí ó gùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àmọ́ ńgbà tá a dé Markaz padà, Malam Sakama là ń pè wọ́n, gbogbo àwọn èèyàn mọ̀ wọ́n tẹ́ bá mọ̀ wọ́n ní Malam.
Anakumullah. Masha Allah.
Wọ́n á pèlè rẹ̀ tán, wọ́n á náwó balẹ̀ tó bá ní béèrè, Malam wọn á náwó.
Allahu akbar.
Ó ní tọ́ bàbá yẹn dákun, àwọn àtẹ̀yìn bolẹ̀ tí máa rí.
Allah.
Àwọn afáfẹ́ kí bàbá ní ẹ̀fíkà rẹ̀. Bàbá lọ́wọ́ tó béèrè dá, bàbá ní èmi máa ń wádìí ìtàn púpọ̀. Bàbá ní mo wádìí ìtàn àfa àtàjùlẹ̀ àdábì dé ọ̀dọ̀ ẹni tí wọ́n jọ ṣe kéékèèké, tí wọ́n jọ máa wẹ̀ lódò àbàtà súnkẹrẹ.
Allah.
Mo gbà tàn àfa àtàjù lọ́dọ̀ rẹ̀, mo gbà tàn àfa àtàjù lọ́dọ̀ rẹ̀ mi l'Abẹ́òkúta, òun ló fún mi fọ́tò tí mo fi síbi Ìsìlámù fi Nàìjíríà àtàkọ́kọ́.
Allah.
Mo máa ń wádìí ìtàn púpọ̀. Kọ́dà Ṣéhù Tájùlẹ̀ Àdábì, odidi tíra kan lọ́tọ́ kéèyàn ó ṣe mustakila nípa Ṣéhù Kamaludin, nípa ńṣẹ́ tó ṣe.
Masha Allah. Allah.
Àmọ́ n gbọ́dọ̀ yájú.
Masha
Mo fẹ́ kí bàbá wa Alájí àgbà kí n wò wọ́n, ní tí wọ́n fẹ́ kọ níbẹ̀ kí wọ́n kọ lórí ẹ̀.
Allah.
Wàlá ìtàlá bí bàbá ṣe wí nù lọ́dún náà, 1982.
Masha Allah.
Olúwa.
Allah.
Wọ́n ròyìn Ṣéhù Tájùlẹ̀ Àdábì púpọ̀.
Allah.
Àfa Tájù ọkọ ní kéwú, yóò fún ni lóúnjẹ, yóò tún fún ni lọ́mọ, yóò tún fún ni lóbìnrin, yóò tún sọ̀nà tá a ti lo kéwú. Bàbá ní tẹ̀yẹ̀ máa fẹ́ gbà pé ẹni àgbà ni bàbá ní ẹni àmì ní bó ló ṣe sọ bàbá wa ní Kamaludin tó àpò náà lọ́ kàmálà àṣẹ rẹ̀.
Allah.
Kálájì má bínú pé òde ọmọ òun ní ti ń pàtàn òun tọ́lá àwọn ọmọ ni wọ́n ń ṣèyàwó ńjọ́ náà. Ọwọ́ abẹ́ ni àpìtàn nàbíyà Muhammad. Dákun máa ń tó kíní yàn plé káwọn èèyàn tó lè gbọ́.
Lọ́rọ̀ tó bá dé, gbogbo àgbàlagbà á máa kùtà à ń kùtà nẹ́bí. Aláìjò ní bínú wípé òun ọmọ òun ní kúkú kan òkú bẹ́ẹ̀ wá wá bẹ́ẹ̀.
Tọ́ bí o ti jẹ́nu afásọ̀tì.
Anakumullah.
Kí n tó bá wù ọ́ ní súrà tó bá wù ọ́, kọ́lọ̀ nǹkan bá kẹ́ bàbá wa Alájí àgbà.
Allah.
Wá ké súrà tó bá tún wù ọ́, kọ́lọ̀ máa kẹ́ Sheikh Adam.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
Tàbájì àgbànú tí bàbá wa ṣe Ádámù ńkọ́?
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
Gbogbo àwa náà tí à ń gbọ́, Allahumma ij'alna min ibadika salihin.
آمين.
Alladhina la khawfun alayhim wala hum yahzanun. Olúwa, fàwọn náà sínú ẹni rí.
الله. آمين.
Àwọn báyìí tọ́ àgbà pé ẹni àmì ni wọ́n.
الله.
Bá a bá ń dààmú ara wa sẹ̀wùtí.
أعانكم الله.
Kálá tó ṣe kàmáàlì.
Kai.
Ìmúrí pé yẹn ń dààmú ara rẹ̀ ni.
ما شاء الله.
Bá a bá ń dààmú ara kálá tó ṣe Ádámù, òrí pé yẹn ń dààmú ara rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Sọ tó ṣe Ádámù.
Allah.
Mẹ́mbà tó ṣe kàmáàlì, ọdún tí mo ti fi kẹ́wì mo ti bá a. Tí n bá tó ṣe Ádámù, ọdún tí mo ti fi kẹ́wì ṣé wọn àtọ èwe ń dààmú ara rẹ̀ ni.
Allah.
Ọlọ́run fún alálùbáríkà wọn.
آمين.
Ọlọ́run jẹ́ àwọn ọ̀rọ̀ ayé lórí.
Àmín.
Subhana man la aiba fi wàrà khata wa fawqa kulli shay'in alim.
وفوق
Subhana rabbika
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.